Pẹ̀lú bí awuyewuye bó sì ṣe ń lọ lórí ìsìnkú Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Kábíyèsí Ọba Síkírù Adétọ̀nà, níṣẹ́ ní Àràbà Awo ìyún Olúawo gbogbo ilẹ̀ Ìjẹ̀bú, Olóyè Rasaki Òṣìmọdé, tó tún jẹ́ ẹni tó ń ṣàkóso gbajúgbajà òòṣà ìlú Ìjẹ̀bú ni tó jẹ́ òòṣà Àwùjalẹ̀, ìyẹn òòṣà obìnrin Òjòwú, ó mà ti sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ níbi ètò ìsìnkú Àwùjalẹ̀ àti awuyewuye pé àwọn oníṣẹ̀ṣe ló yẹ kó sìnkú kábíyèsí. Ẹ rántí pé lọ́jọ́ 13 oṣù keje ọdún tá a wà yìí lè rí wò tí àjànàkú tó sùn bí òkè, èyí ọjọ́ àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, nígbà tí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tí kábíyèsí tó wàjà lẹ́nu ọdún 91, 91 years. Ṣùgbọ́n ní ọjọ́ kejì ìpapòdà kábíyèsí tí í ṣe ọjọ́ ajé, ọjọ́ Monday, ọjọ́ 14 nínú oṣù keje ọdún tá a wà yìí, ìní awuye mà sọ tí ariwo ńlá sì sọ nígbà tí àwọn oníṣẹ̀ṣe, ìyẹn àwọn olóṣùgbó tí wọ́n máa ń sìnkú àwọn ọba tó bá wàjà ní ìpínlẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú, tí wọ́n dé láti wá gbé òkú kábíyèsí kan sì sìnkú ẹ̀ ní ìlànà ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n tí àwọn mùsùlùmí tán yarí pé òkú àwọn ni, àti pé kábíyèsí ti sọ àsọtẹ́lẹ̀ pé ní ìgbàkúùgbà tó ń bá wàjà, àwọn mùsùlùmí ni kí wọ́n sìnkú òun. Kódà àwọn ọmọ kábíyèsí kan náà, àwọn náà jáde tí wọ́n sì ṣèkìlọ̀ fáwọn oníṣẹ̀ṣe pé kán sún sẹ́yìn o, wọn ò tó bẹ́ẹ̀ láti sìnkú bàbá òun àwọn, nítorí pé mùsùlùmí òdodo ni. Ṣàwọn nígbà tó ń tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú ìwé ìròyìn Punch, Olóyè Rasaki Òṣìmọdé tó jẹ́ olúwawo àti àràbáwo ilẹ̀ Ìjẹ̀bú, ó jẹ́ kó di mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ó bà àwọn nínú jẹ́. Wọ́n ní àwọn àti Àwùjalẹ̀ àwọn jọ jẹ, àwọn jọ mu tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n lásìkò tí ikú ẹ̀ ń súnmọ́ ló wá ṣẹ̀ṣẹ̀ ń sọ àsọtẹ́lẹ̀ páwọn gbọ́dọ̀ sìnkú àwọn. Olóyè Rasaki Òṣìmọdé ní òun ó sòótọ́ ọ̀rọ̀ ń tóun o. Onílòótọ́ kí Àwùjalẹ̀ tó kú ni ó ti ṣe ìṣẹ̀ṣe mọ́, tó sì ti jẹ́ ká mọ̀ káwọn mọ̀ pé òun ti di mùsùlùmí àti pé àwọn mùsùlùmí ni kó sìnkú òun. Olóyè Rasaki Òṣìmọdé jẹ́ kó di mọ̀ wípé ní nǹkan bí 20 ọdún sẹ́yìn ìní kábíyèsí ló ti ń sá fún ìṣẹ̀ṣe. Kódà ó ní òòṣà obìnrin Òjò tó jẹ́ pé òun gẹ́gẹ́ lòòṣà Àwùjalẹ̀ onítẹ́lẹ̀ tí Àwùjalẹ̀ tó máa ń ṣe, tó máa ń yọjú sí òòṣà náà táwọn bá fẹ́ bọ́ ní ìtòrò, ìyún ní ilé òòṣà táwọn ti máa ń bọ́. Ó ní láti 20 ọdún sẹ́yìn kábíyèsí ò yọjú mọ́ o, bẹ́ẹ̀ ni kò pèsè tó jẹ́ pé máa ń rán yàn lọ síbẹ̀. Ṣùgbọ́n ó ní láti nǹkan bíi ọdún mélòó kan sẹ́yìn kábíyèsí ò tiẹ̀ dá sí mọ́. Báwọn bá sì béèrè nǹkan ètùtù tó máa ń fáwọn tẹ́lẹ̀, ó ní kábíyèsí ò fáwọn mọ́. Yàtọ̀ sílẹ̀ yìí, ó ló ti tó ọdún kẹrùn báyìí tí alágẹmọ tó ti jáde ní ilẹ̀ Ìjẹ̀bú. Ó ní kábíyèsí ò dá sí gbogbo eléyìí mọ́. Ó ní lè sì fi hàn táwọn bá fẹ́ ṣàbòsí pé kò bá wọn ṣe ìṣẹ̀ṣe mọ́. Ṣùgbọ́n pẹ̀lú eléyìí, ó ní síbẹ̀ àwọn làwọn ní òkú ọba tó bá wàjà, nítorí pé àwọn ọba ló ní, àwọn oníṣẹ̀ṣe ló ní ọba, àwọn ló sì ń fi ọba jẹ, àwọn ló sì lẹ́tọ̀ọ́ láti sìnkú ẹ̀. Olóyè Rasaki Òṣìmọdé wá jẹ́ kó di mọ̀ wípé ẹni tó jẹ́ igbákejì Àwùjalẹ̀, ẹ̀yìn Olóyè Lisa, ó ti kìlọ̀ fún gbogbo àwọn oníṣẹ̀ṣe pé ká má ṣe fa wàhálà níbi òkú Àwùjalẹ̀, nítorí pé ó ti sọ àsọtẹ́lẹ̀ lẹ̀ fáwọn lóòótọ́. Ó lọ ní kí wọ́n lọ síbẹ̀ kán lọ gbìyànjú láti gbé òkú náà kan sí, ṣùgbọ́n tí wọ́n bá ti gbà wọ́n láàyè, kán padà, kán má ṣe fa wàhálà. Olóyè Rasaki Òṣìmọdé lòun ò lè lọ síbẹ̀ nítorí pé èèwọ̀ ni, òun gbọ́dọ̀ fojú kò kú. Ṣùgbọ́n tó ní ọ̀rọ̀ náà ó bà wọ́n nu jẹ́. Ṣùgbọ́n ó wá níbi wọ́n ṣe jẹ́ káwọn sí òkú Àwùjalẹ̀. Ó ní wúwà o, ewu ń bẹ lóńgẹ́ lóko lóńgẹ́ lóńgẹ́ fún ẹ̀, ewu ni. Ó láwọn àjálù kan yóò máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ní láti dènà eléyìí, àwọn ti bẹ̀rẹ̀ ètùtù àti orò láti dènà wàhálà tó lè ṣẹlẹ̀ lórí bí wọn kò ṣe jẹ́ káwọn rí orò ṣe sára òkú Ọba Síkírù Adétọ̀nà gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe bó ṣe là kalẹ̀ fún àwọn.